Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mi ì mẹ́ni tó kó bá wa láfíríkà lórí ọ̀rọ̀ marriage. Ṣé rí, ẹ ti sọ marriage di nǹkan míì ní ilẹ̀ aláwọ̀ dúdú. Ẹ ti sọ di òòṣà, just like bẹ́ ṣe sọ òbò pípè di irúnmọlẹ̀. Tó bá ní sweet relationship, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á ní relationship yẹn á ti máa lọ sí 10 years, wọ́n dẹ̀ ní fọkànbalẹ̀, wọ́n bí àlàáfíà fúnra wọn. The moment tó bá ti ní wọ́n fẹ́ formalize ẹ̀ báyìí, tó ti fẹ́ marry, tó kó wọnú ilé ara wọn, relationship 10 years bẹ́ẹ̀ yẹn á dẹ̀ go down the drain, all because bóyá wọ́n gbọ́ ẹni èèyàn pé ẹ à kí ló dé tẹ́ ẹ̀ ṣe máa gbé pọ̀, kí ló dé tẹ́ ẹ̀ ṣe marry? Kò ń ṣe gbogbo ẹ̀dá lọ́lọ́run dá láti gbé pọ̀. Kò ń ṣe gbogbo obìnrin gan lọ́lọ́run dá kó wà lábẹ́ ọkùnrin. Ṣe rí ọ̀rọ̀ alákọ̀ọ́lẹ̀ tẹ́ ń ka yìí, ọ̀rọ̀ alákọ̀ọ́lẹ̀ tẹ́ ń ka yìí, tá bá wí tán ẹni Kádíjà ṣèbí ó kéré sí ànábì ẹ ṣe kinní kan. Àsìkò tí wọ́n fẹ́ Kádíjà àbí Àdíjà tù tẹ́ni pé ànábì fẹ́, àwọn obìnrin ò tí ì mójú gold, wọn ò tí ì máa ṣe ta gold ńgbà yẹn. Àsìkò yẹn kò tí ì sí party kíru Níyì Johnson wa máa ní ṣé máa náwó yẹn tán, ṣé máa náwó yẹn tán. Kò tí ì sí Wàsíù lágbà yẹn. Àwọn èèyàn ò tí ì mọ adùn bí ilé ayé ṣe rí, ayé ò tí ì lajú. Báyé ṣe ń lajú sí ní a lot of things ní open sáwọn èèyàn sí. Àsìkò yẹn àwọn èèyàn ò tí ì máa ṣèdí, wọn ò tí ì máa ṣe fùrọ̀. Tẹ bá wo àwọn tó wọ́n tó marry old school tí ọkọ wọn máa ń dó ní missionary, àwọn ọkọ wọn ò lajú sí òbò dídó, wọn ò mọ style míì jù yẹn lọ ní àsìkò yẹn. But nísìnyí tí wọ́n ti ń somersault, wọ́n ti ń yígòló, wọ́n ti ń kó fùrọ̀ sókè dóbò látòkè. Bí ayé ṣe ń lajú sí ní nǹkan lajú sí. Kó o tó kúrò ní, kó o tó sọ pé o formalize relationship 5-6 years tó ń gbádùn, kọ́kọ́ understand the system ẹ̀ náà, kó kọ́kọ́ mọ bí system ẹ̀ ṣe ń work. Nígbà míì ọkùnrin máa ń sú obìnrin, nígbà míì ọkùnrin máa ń sú obìnrin, bẹ́ẹ̀ lobìnrin, obìnrin tiẹ̀ ló máa ń sábà sú ọkùnrin jù. Kì í dẹ́ ṣe pé physique, kò ṣe pé bẹ́ẹ̀ rírí àbí structure obìnrin ló ń sú ọkùnrin, òbò lára obìnrin ló máa ń sú ọkùnrin. But ní obìnrin tiẹ̀, physique, structure ọkùnrin, pípé o tiẹ̀ ń rí ọkùnrin náà yẹn pé ẹjọ́ ń gbé gan, ó máa rùn sí ẹ. But obìnrin ò kí ń rùn sọ́kùnrin, òbò obìnrin ló máa ń rùn sọ́kùnrin tó bá ti pẹ́. So ìwọ obìnrin tó fi bá ń dàbẹ́ ni pé ẹ wo báwọn marriages ṣe ń collapse, ẹ wo bó ṣe ń bàjẹ́. Ìwọ obìnrin, understand ara ẹ. Tó bá ní sweet relationship tó ti pẹ́, jókòó lẹ́lẹ́. Àwọn relationship kan wà tó yẹ pé the only thing tó fi yàtọ̀ sí ọkọ àtìyàwó ni pé ẹ formalize ẹ̀. Gbogbo nǹkan pátá tọkọ àtìyàwó ń ṣe lẹ́jọ́ ń ṣe, ṣùgbọ́n ẹ formalize ẹ̀. Ṣùgbọ́n gbogbo family ló mẹ̀yìn méjèèjì. Bọ́n bá ṣe pé anything, ìwọ náà máa pè, òun náà máa pè, gbogbo nǹkan pátá, ẹ̀ dẹ̀ cheat on each other. Bó torí pé ẹ wà apart, kí dẹ̀ ní reason tẹ bá jà, ìwà obìnrin á lọ́lé ẹ̀, ọkùnrin á lọ́lé ẹ̀, wàá lọ meditate over ìwà ìjà yẹn, wàá wo ibi tó ti ṣẹ̀. Ọkùnrin náà, ẹ̀yin méjèèjì ẹ ní space láti lè ronú. Bóyá ẹ bára yín jà, nígbà tó máa fi di 2-3 days, ẹ ti ń miss ara yín. Ìwà ti máa ronú ẹ pé à òun náà ti máa ronú ẹ ti ń miss ara yín, ẹ ríra yín. Ìjọ tí kan ni oní bá ti make attempt láti pè kejì báyìí, ìjọ náà ni wàhálà yẹn tán. Òun ló fi dàbẹ́ ni pé kò sẹ́ni tó máa máa parí ìjà fẹ́yìn méjèèjì, nítorí ẹ fúnra yín ní breathing space, ẹ ní space láti lè think over your mistakes or your misdeeds, ẹ ní space láti lè ronú. So ẹ ní láti mọ ìwọ obìnrin, understand system ẹ, the way it works. Àwọn ọkùnrin, àwọn obìnrin míì wà tí jẹ́ pé obìnrin tó bá ti lè take risk, tó dẹ̀ ti jẹ́ pé kò lè jókòó sójú kan nípa development, ó máa ń hard láti lè múlé dúró. Ó máa ń hard láti kí marriage ẹ̀ kó lè, láti lè jẹ́ kí marriage ẹ̀ survive. Àfi tó yẹ pé o bá ní owó lọ́wọ́ láti lè pin down ọkọ ẹ̀, tó o dẹ̀ lè pin ẹ̀. Otherwise, tọkùnrin obìnrin bá ti lè take risk, tí ọkùnrin ò bá dẹ̀ ní understanding, obìnrin tó bá ń take risk, there is tendency kí lè dàrú. Torí obìnrin tó bá take risk, tó take risk, tó dẹ̀ tí ò dẹ̀ fẹ́ tòṣì, yàtọ̀ sí aṣẹ́wó, kò ní sí nǹkan kan tí ò ní lè ṣe. Nígbà míì àwọn risk kan dẹ̀ wà tí ò ní go down well pẹ̀lú ọkùnrin tí ò bá ní understanding. So you need to really understand your system.
Understand ibi tó ń lọ kó o tó sọ marriage tó relationship tó sweet, kó o tó formalize ẹ̀, kó má jẹ́ pé bó ṣe formalize ẹ̀ yẹn gan ló máa da relationship yẹn rú. Ẹ láti understand ara yín gẹ́gẹ́ bí obìnrin, body yín. Àwọn obìnrin míì wà, wọn wà build láti wà l'under ọkùnrin kankan. Kì í dẹ́ ṣe pé pride, kì í ṣe pé bí àwọn jọra wọn lójú. That's just the system bọ́lá ń ṣe dá wọn ni. Tó bá dẹ̀ ní relationship, wọ́n á ní very sweet relationship. Wọ́n tó bá ṣọ́ra, tẹ́ ẹ bá marry, ẹ máa padà wá bá wọn níta nínú relationship because ẹ understand. You think marriage is the ultimate. That's the problem. Ẹni tó kó bá yín pẹ̀lú ọ̀rọ̀ marriage, àwọn pastors ni, àwọn àfáà ni. Culture tó ń báyé yín jẹ́, tẹ̀rù bí ó ń tú ayé yín ṣe ni. Obìnrin tí a bá build láti wà nínú marriage, tó jẹ́ wípé system ẹ̀, ọpọlọ ẹ̀ kò ń ṣe ọpọlọ téèyàn ń tie down, ó ṣeé ṣe kò sí bó ṣe lè níwà tó, o ò ní lè dúró, o ò ní lè dúró. Kó ṣe pé bí àìmá níwà obìnrin ni òun jẹ́ kán wà ní ọkọ. Ọkùnrin máa ń sú obìnrin, ṣùgbọ́n obìnrin ò ń sú ọkùnrin. Wọ́n máa ń rò pé obìnrin ló ń sú wọn, obìnrin kọ́ ló ń sú wọn. Obìnrin ò ń sú ọkùnrin, òbò obìnrin ló máa ń sú ọkùnrin. Ọkùnrin ò mind kó wà nínú ilé òun, kó ṣáà ti máa ṣe fàájì ẹ̀ níta, á dẹ̀ máa kẹ́ ẹ, á máa fìfẹ́ wọn bá máa ṣe fàájì níta. Bẹ́ẹ̀ obìnrin, tí ọkùnrin bá ti sú obìnrin, àtòkọ́ àti gbogbo ara ẹ̀ ló máa ń sú wọn, ò dẹ̀ kí n lè hide ẹ̀. So tó bá ti, you have to o láti understand the way your system works kó tó sọ pé o fẹ́ lọ get into marriage. Otherwise, ẹ wo gbogbo marriage bó ṣe ń collapse, bó ṣe wọ́n á marry lẹ́nìí, tó bá ti di 3 months, because ẹ understand, ẹ kò gbọ́ pé, ah, Africa is good to marry, mo fẹ́ ládé orí, mo fẹ́ ládé orí. Wàrà o lè ládé orí láì má formalize ẹ̀, o lè ládé orí pẹ̀lú relationship. Irú èmi, mi ò ní ìfọ, irú èmi sìn, mi ò gbéra mi sílẹ̀ pé máa ṣe báyìí ṣe báyìí. O lè ládé orí kó má formalize ẹ̀, kó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú ìgbéyàwó ni wà àti relation ni wà àti partner ẹ̀ ń ṣe. But the only thing tó yàtọ̀ ni wípé torí tó bá ti formalize, ó di pé ẹjọ́ ń gbé pọ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ́ra, bẹ́ẹ̀ bá ṣe ń date gan, wàá rí àwọn ìwà kan tó yẹ pé o wàá mọ̀ pé tẹ́ bá jọ ń gbé, o ò ní lè stand ìwà yẹn, ó ṣeé ṣe kẹjà. Ọkùnrin náà máa rí àwọn ìwà kan lára obìnrin tó máa pé, tó bá yẹ pa jọ ń gbé, ṣé mo lè stand ẹ̀? But ẹ̀yẹ́ lè tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jọ gbé, ìwà yẹn wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ lè manage ẹ̀, ẹ lè manage ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kẹ́yìn méjèèjì kẹ́dẹ̀ dọjọ́ ogbó together. Wàrà tó bá jẹ́ pé ẹjọ́ ń gbé tí ò síbi tẹ́ lè lọ fúnra yín, àṣírí ìwà yẹn máa tú. Ara àwọn nǹkan tó ń fa wàhálà nínú ilé, nínú marriage nìyẹn. Àwọn ìwà kan wà tó jẹ́ pé obìnrin ò lè change mọ́, àwọn ìwà kan wà tó ọkùnrin ò lè change mọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn ìwà yìí ọkùnrin ò lè stand ẹ̀ lára obìnrin, àwọn ìwà yìí obìnrin ò lè stand ẹ̀ lára ọkùnrin, yet àwọn méjèèjì ò lè change mọ́. Nígbà tẹ́ wá bá mú ìwà yẹn, tẹ́ wá jọ péra yín pọ̀, tẹ́ wá jọ ń gbé, whereas tó bá dẹ̀ jẹ́ pé ẹ jọ wà apart, ẹ lè jọ manage ara yín pẹ̀lú ìwà yẹn. Tẹ́ bá jà lórí ẹ̀, space yẹn á fún yín ní time láti over it, space yẹn á fún yín ní time láti lè evaluate and reassess ara yín kẹ́ tó tún come back. Bí ìwà yẹn bá tẹ̀ tún máa jẹyọ, á take time, but where is the space? Where would you find the space tẹ́ bá ti jọ ń gbé pọ̀? I'm not saying marriage is not good, but àwọn kan wà, àwọn kíláàsì kan wà tó jẹ́ pé marriage yẹn máa further destroy wọn ni. Àwọn class of women kan wà, àwọn class of men kan wà tó jẹ́ pé, especially women, marriage yẹn máa further destroy wọn because the marriage will expose them and the exposure will not be a, I mean, a positive impact on that marriage, torí pé marriage yẹn máa further expose wọn. Whereas tó bá jẹ́ pé wọ́n wà into relationship, wọ́n lè manage ara wọn títí dọjọ́ alẹ́. Otherwise, if you have a fantastic relationship, a very healthy relationship, tí kì í ṣe pé bóyá olójú kòkòrò, bóyá torí pé tí property tó bá kú kán lè will ẹ̀ fún ẹ, kìnnìkan kìnnìkan, tó dẹ̀ mọ̀ pé relationship ló fẹ́, companionship ló fẹ́, ó dẹ̀ bí àlàáfíà, why would you destroy such relationship torí pé o fẹ́ formalize it? And most cases, ẹ lọ wò wọ́n, wọ́n á ti wà pọ̀ for 5 years, wọ́n á wá ṣe marriage, wọ́n á wá gbé pọ̀ for 6 months. Relationship 5 years yẹn, 6 months yẹn á dẹ̀ jẹ́ káṣírí àṣírí tó hold wọn together, á dẹ̀ jẹ́ káṣírí yẹn tú, wọ́n á dẹ̀ lọ apart. Ẹ bẹ̀rẹ̀ sí ní change mentality yín nípa marriage. Ẹ mọ̀ wípé kò ń ṣe gbogbo Relationship ló yẹ kó lead sí marriage tí ò dẹ̀ yẹ kó stand. Kò dẹ̀ ń ṣe gbogbo relationship. Ìgbà míì gan, tó bá fẹ́ kí relationship stand tó ti pẹ́ tẹ́tí nurture, má jẹ́ kó lead to marriage. Ìyẹn ò dẹ̀ ní kẹ́ má wà faithful síra yín. Ìyẹn ò ní kẹ́ má mọ family ara yín. Ìyẹn ò ní kẹ́ má mọ̀lé ara yín. Ìyẹn ò ní kẹ́ má ṣẹ̀tọ́ lórí ara yín. The only thing tí ó yàtọ̀ ni pé ẹ jọ gbé. Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ ṣe paríparí, ẹ tún lè formalize ẹ kẹ́ má jọ gbé. But nígbà míì tẹ́ bá ti lọ fi formal whatever yẹn sí boundaries yẹn, ẹ ní lè maintain boundaries yẹn. Ẹ máa ti gbàgbé ara and àṣírí ìwà ìkọ̀kọ̀ yín á dẹ̀ tú síra yín lọ́wọ́. Ohun tó ń ba marriage jẹ́ nìyẹn. Mi ní kẹ́ má bù mí o, ọlọ́gbọ́n nìkan ló lè láròjinlẹ̀. Ẹ káàárọ̀.